Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Allahu Akbar.
Takbir!
Allahu Akbar.
Praise the Lord, somebody.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Àyàtọ̀.
Oh, ah, ah, èmi ò sọ yẹn o. Èmi ò sọ.
Ibi tá a máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀gá mi.
Náà.
Kamilu Kọ̀ǹbó, Adékọ́lá Tìjání. Mo rí Tóyọ̀sí Adésànyà, mo rí Fétí Balógun.
Balógun.
Ẹ má wọrí, Alájì ọ̀gá mi.
Yétúndé wù mí, mo wá rí ọ̀gá mi lórí ìjókòó, Alhaji Abdul Hakeem Alimi Ajala Jalingo. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́ lórí ìjókòó. Lágbọ́n ọbẹ̀ ni mo ti rí apàṣẹ káfàtà ọmọ èyí wù mí mú kà rè. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́. Akí bàbá wa Alhaji.
Ní mo tajú pọ́n, mo rí Adekas.
Ọlọ́run Adekas kàsí.
Ìyónà.
Ọlọ́run, Ọlọ́run, ó pọ̀. Fíìmù tuntun tó ń bọ̀, Ọlọ́run. Èmi náà kọ́ ta Ṣọláàkì àti ti corporate lọ́wọ́. Ah, ah. Ikú ilé àti ikú òde ó ní mo fẹ́ ṣe.
Ìyónà yẹn.
Ọ̀rà.
Ìyónà yẹn bó ṣe wá láti Amẹ́ríkà tó dé Nàìjíríà. Tó wà ní arena.
Akí sísá mi, sísá Ganiya, má lọ bẹ̀ mọ́. Adẹ̀kí bọ́sẹ̀ ìyàkọ̀ bọ́ǹvìtà lórí ìjókòó.
Kí ẹ kí ẹ, Asola ló pọ̀ sẹ́yìn.
Ọlọ́run, ó pọ̀.
Tá a máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí nítorí pé jẹ́ ká yọ nínú ara wọn kó lè máa ṣe kí ni kó
Ká lè fi lẹ́ra wọn. Thank you, my brother.
Àkókò yìí.
Ọlọ́run. Okay, thank you, DJ.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi Rabbil Alamin.
Ọpẹ́ ni àwa dá lẹ́nu.
Alhamdulillahi Rabbil Alamin.
Ẹ jẹ́ kí a dá ọpẹ́ ní ẹ̀mẹ́wàá ká fi rọ́pì rárá nínú ká fi sí kọkànlá ẹ̀.
Alhamdulillah, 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 alhamdulillahi Rabbil Alamin.
Yà ìdí ọpẹ́ wa ni wípé màmá wa pé 70 years lẹ́nu nínú.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣiṣẹ́ parish mi. Lásìkò bàbá mi mo bí ẹ̀ gbogbo gbọ́mọ parish mi. Gbogbo ṣáà mi.
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.